Go on that through that cavity. Tell me the newscaster. Me, I hear the news. Everybody on your Barbados.
Ẹ̀rẹ̀ dúró ni.
Wait there.
Ọlọ́run. Ẹ̀jẹ̀ wọ̀ lójú o.
Okay now, no dudu must do, no keke must care. All my port closed, only the airport open. Wait there. Movement.
Money true.
Wá, o máa rí nǹkan tára ilé ẹ̀ ń sọ.
Kí ló sọ?
Ká gbàgbọ́ ká.
Báwọn oníbàárà ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
What I saw on campus today was so pathetic. In fact, mi lè explain it rárá.
Tí ẹ bá rí nǹkan tí àwọn cultist yẹn tí wọ́n fi ojú àwọn èèyàn rí lẹ́ni. Wọ́n wá sọ school di odò ẹran, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣára wọn báyìí bí ẹni ṣá ẹran. Bí alápàtà ni o.
Ṣé ẹgbẹ́ mi ṣe ń sáré lọ báyìí lòun ń gba bíbáyìí. Ṣé lè believe pé níbi tá a ti ń sáré kiri bá ṣe rí oníkẹ́ láàrin àwọn cultist yẹn nìyẹn.
Èmi gan ni mo kọ́kọ́ rí. Bẹ́ẹ̀ ni ọkọ ẹ̀, èmi mo kọ́kọ́ rí.
But ní mi dúró náà. Gbogbo mo ṣe báyìí sọ̀rọ̀, mo expect pé kó ti advice bọ̀bọ̀ yẹn kó ti change ni. Ó dá mi lóhùn ni. Oh, aláìda èèyàn ni ẹ. Èèyàn burúkú dẹ̀ ni ẹ pẹ̀lú. So o lè bá bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ kó bẹ́ẹ̀ méjì ṣe jọ ń kóra yín kiri. Bọ̀bọ̀ yẹn like ẹ̀, ṣé wọ́n like ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Because tó yẹ pé o like ẹ̀ ní ẹ kó lè bá sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ò dá kó dẹ̀ change. But torí owó tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, torí àtẹnujẹ tó ń bá kiri kò jẹ́ kó lè bá sọ eléyìí tó ń jẹ́ òótọ́ rọ̀. Èèyàn burúkú bó ṣe rí. Bo, I'm done with you. Mi ò fẹ́ ní anything báyìí ṣe pọ̀ mọ́, ṣe ti gbọ́ fi tiẹ̀ ṣe ti kó yẹ kí mi fi tèmi ṣe ti tèmi.
Ó ga sórí gbogbo nǹkan tó sọ sílẹ̀ o.
Jẹ́ ká lọ tún jókòó. Àbí? Jẹ́ ká lọ jọ̀ ó sí wàhálà.
Kí ni? Kí ló dé tó ń pòṣe? Ẹ Nimi, tell me, why are you hissing? So pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Kíkẹ́ sọ kalẹ̀, o rí kankan sọ sí. Ẹ́ Nimi, ṣé o mọ̀ wípé tara ẹ ló ń bẹ ẹ sọ ni? Ẹ́ àbí o tún mọ̀ wípé ọ̀rọ̀ Oníkẹ́ ó dàbí ara ilé ẹni tó ń jẹ kòkòrò burúkú ni? Tí a bá tètè sọ fún, ó ṣeé ṣe kí wàhálà ẹ̀ má jẹ́ ká sùn tó bá dòrò. Ẹ́ gbogbo ayé pátápátá ló ti mọ̀ ẹ́ mọ́ ọmọkùnrin. Wo má jẹ́ kó fi tiẹ̀ kó bá ẹ o.
Bímpé, ṣọmọ ekere ni tí má bá sọ tí kò bá gbọ́n kọ́.
Then you leave him. Leave him. Ṣé dandan ni? Ẹ ṣọ́ṣọ́ṣọ́ rí gé mọ́dọ̀ ẹ̀ ni.
Kò fọ́ ni, leave him. Ṣó máa fún mi lówó ni?
Aha. It's okay. Mo ti understand fọmọlẹ̀.
Oníkẹ́, mo really appreciate gbogbo nǹkan tó ń ṣe fún mi, but máa fẹ́ kó fi court tó ń ṣe yìí sílẹ̀ nítorí pé ẹgbẹ́ burúkú ó máa sọ̀rọ̀ di rẹ̀ yìí ni. Ṣùgbọ́n mo fẹ́ kọ́rọ̀ ẹ̀ dàbí àgùntàn, torí àgùntàn tó bá jẹ lẹ́yìn ọgbà òun lọ́wọ́ ìkòkò tó.
Ìfẹ́ mi, mo fẹ́ kó fọkànbalẹ̀. Mo fi ń dá ẹ lójú pé gbogbo agbára tí mo bá ní ni màá fi dáàbò bò ẹ́. Ó mọ̀ pé ìwọ nífẹ̀ẹ́ mi. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé kò sí nǹkan kan tó máa ṣe ẹ́ tí mo bá ṣe ń wà láyé.
Wo, mo bẹ̀ ẹ́ ní kó kúrò ní ẹgbẹ́ kúkú tó wà yìí, torí ìyẹn nìkan ló lè fọkàn mi balẹ̀.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Yes.
Tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, kò sí wàhálà. Máa fi ẹgbẹ́ yẹn sílẹ̀ láìpẹ́. Mo mọ̀ pé kò sí nǹkan tí mi lè ṣe fún ẹ.
Are you sure?
I'm sure.
Ni mí, Tolúwa ni mí. Kí ló dé tó fi pè mí látijọ́ yìí?
Látijọ́ tí ọ̀rẹ́ ẹ̀ ti introduce ẹ sí mi, àtìgbà yẹn ò pè mí, ó dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́. Mo mọ̀ wípé obìnrin ni ẹ́, ó lè máa lọ ẹ lára láti kọ́kọ́ fẹ́ pè mí. Àmọ́ bí mo ṣe ṣe sí ẹ ní ọjọ́ tí a pàdé, ó yẹ kó ti mọ̀ pé mi ò kí ń ṣe oníranù. Ó dẹ̀ yẹ kó mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni mo mean ẹ pé mo like ẹ. And ó normal fóbìnrin láti ṣe bákan bákan for the first time. But ìyẹn ò mean pé kó má tiẹ̀ pè mí, kó má tiẹ̀ kí mi lẹ́ẹ̀kan. Bó tiẹ̀ jẹ́ pé mi try number ẹ̀, number ẹ̀ wà available.
Ẹ mọ̀, due to school problems, stress, as an exam, everything.
Ní mi má dára ẹ láàmú o. Ọmọ tí ò bá ní làákàyè tí ò mọ̀wé tó, ó ní wàhálà school ń pọ̀ lẹ́mìí ẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ti ròyìn ẹ fún mi, wọ́n lo brilliant dáadáa, wọ́n lo mọ nǹkan tó ń ṣe. So o ò lè ní problem school láti kàwé náà. Wọ́n ti sọ ṣòro tó ní fún mi. Wọ́n ní fóònù ẹ ní fault.
Yeah, my try to get
Ó tiẹ̀ ní láti tún dààmú láti get ẹ̀. Torí pé ìgbà tí èmi ń bọ̀, mo ti gbìyànjú láti ra kékeré fún ẹjọ́, má bínú sí mi.
Ah, BlackBerry passport. First, thank you very much.
Ó jù bẹ́ẹ̀ lọ, nǹkan tí mo máa ṣe fún ẹ, ó ju eléyìí lọ, kékeré leléyìí. Pẹ̀lẹ́ díẹ̀. Mo kàn wá mọ bí ni, mi ò lè pẹ́ bí lè nítorí àwọn nǹkan tí mo tún fẹ́ lọ ṣe. Okay? But mo mọ̀ pé student ní ẹ máa fẹ́ ní láti ra card sí new phone ní. Gbà, o lè fẹ́ fi ra card sí orí line tí o bá ṣẹ̀ṣẹ̀ fi sí.
Okay.
Ìgbà ló máa pè mí.
Tí n bá ti get card, máa pè é.
Mo mọ̀ kí o máa ti mọ̀ nípa Nimi. Mama expect call ẹ. Okay. Later.
Fikayo.
Ní mi ṣọwà.
Wọn kì í. Kí ló tẹ̀lé sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé fóònù mi bàjẹ́?
Ní mi ṣé fóònù tiẹ̀ ò bàjẹ́ ni?
Anyways, bá ń dúpẹ́ lọ́wọ́ fún fóònù tó fún mi.
Ṣé o mọ orúkọ tí bọ̀dá mi ń jẹ́ ni? Tún mi ṣe. Bọ̀dá mi ṣetán láti tún ẹ ṣe. Wọ́n ṣetán láti fẹ́ ẹ, wọ́n fẹ́ fẹ́ ẹ ni wọ́n fẹ́ gbé ẹ tán ni. Ní mi ṣé wàá fẹ́ ẹ̀gbọ́n mi?
Ah, n tí mọ̀ o.
Má wọrí, tó bá ti di weekend èmi àti ẹ àjọ lọ rí wọn.
Saturday.
Yes.
Okay. Kí ló wá ń ṣe bí báyìí?
Mo kàn ní kí n excuse wa àtẹ̀gbọ́n mi ní kẹ́ ẹ lè ráyè sọ̀rọ̀ dáadáa. Àbí kò dà bẹ́ẹ̀?
Wọ́n ló mọ̀. Jẹ́ kí mi lọ fi sim sínú fóònù.
Tètè tètè lọ fi sim sí i kó sọ yẹn dànù, yẹn ti bàjẹ́. Ayé ò tiẹ̀ lórí fóònù tó tiẹ̀ ń lò yẹn mọ́.
Six gangan ni òye mi. Ṣé o lè explain fún mi?
Kò sí nǹkan tó lé ń bẹ̀ náà.
Fọ́múlà máa ẹ ti máa ń le jù.
Kò sí nǹkan tó lé ń bẹ̀.
Torí pé wò fọ́dà stepping àní tó ṣe get six gangan ni òye mi.
Àìmọ̀ mathematics ẹ̀
Alpha, yeah, Biola Kọ́lá.
Now how that level now? Give me that picture.
I don't be give you now.
You be give
How you dey do like?
But it's no more.
This one
Wey dey
Class.
Good. This is the wide now.
Yeah.
Thank you. Nice game, nice game.
Ẹjọ́ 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 bros, ẹjọ́ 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 bros, ẹjọ́ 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 bros, ah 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 bros, ẹjọ́ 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 ẹjọ́.
Let's go. Let's go.
Ẹ mo kàn fẹ́ fi àsìkò yìí kí ẹ ní pé o ṣe gbogbo nǹkan tó ń ṣe fún rẹ pátápátá, ó ti yẹ pé Ọlọ́run máa wà pẹ̀lú wọn náà.
Àmín. Àti pé what are friends for? Nǹkan tí bá ṣe fọ́rẹ́ mi, ara mi náà ni mo ṣe fún náà.
Wo kò ṣe gbogbo ẹ ló máa mọ̀ bẹ́ẹ̀.
Òótọ́ nínú, òótọ́ nínú, kì í ṣe gbogbo ọ̀rẹ́ ló mọ̀ bẹ́ẹ̀, but all the same, ọ̀rẹ́ tó bá ti ń wá oríire fọ́rẹ́ ẹgbẹ́ wọn, tó dẹ̀ ń wá ìlọsíwájú ẹ̀, gbogbo nǹkan tí wọ́n bá ti ní níkàáwọ́ ni wọ́n máa ṣe fọ́rẹ́ wọn. Excuse me. Hello. Ha! Okay. Okay. Soon be there. Ẹ jọ̀ọ́, ẹ ní ṣé wàá ra ìṣá?
Yeah, well, okay.
Ẹ ṣe fàájì o, ṣe ti gbọ́, but ẹ máa ní láti Fèmí lẹ̀ báyìí. Ó ní nǹkan kan tí mo gbọ́dọ̀ lọ ṣe, ó dẹ̀ wà very important gan.
Kí ló ṣẹlẹ̀?
Kò ń ṣe nǹkan tó le, màá máa ṣàlàyé fún wọn later.
Okay. Owó tó promise mi ńkọ́?
Ah, òótọ́ ni. Yes.
O ṣe.
Ẹ má bínú, ètò kù máa máa yanjú ẹ̀ láàárín mi àtẹ.
Oníkẹ́, a nífẹ̀ẹ́ sẹ́yìn délé.
Ah, ẹ o tún rí yẹn náà sọ, orí yẹn náà sọ. Ẹ gba ọkọ̀rọ̀ mọ́tò, ọkùnrin lè mọ bí ṣe máa, ó ti yé yín.
Okay.
Okay, all right. All right. Boy, nice gan ṣá.
Aláì.
Èmi ni mo bá ṣírí ẹ̀ ìbọn kò ṣe.
Àwọn gbogbo tó máa ń dúró sí.
Orí bíbá yìí wọ̀n wálé. A máa rí lift. A máa rí ẹni tó máa help ẹ.
Lift ni wọ́n dúró dè.
Yeah.
Èmi ò bá yín wá lift o.
Thank you, sir. Kò sí wọn lè bí wa ṣe bí àwọn student náà ni. Ah, Oníkẹ́ ló mọ̀ yẹn. Ọlọ́run ṣe. Nǹkan tí mo sọ fún yín kà máa rí. Jálọ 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 jálọ. Òun ló dúró yẹn.
Báwo ni Kíkẹ́?
Ah, jọ di kíkẹ́ ẹ̀ mo má kí mi. Ìwọ ni mí. Jọ kí ló yẹ fa familiarity láàárín mi pẹ̀lú ẹ̀? Mo ti ní mi ò bẹ ṣọ̀rẹ́ mọ́, kó má kí mi mọ́, kó dẹ̀ díra ẹ mú. Ìkà ni ẹ, ò dẹ̀ kí ń ṣèyàn dáadáa. Ní ìwọ tó yẹ pé ó yẹ kó jẹ́ ká panupọ̀ kájọ bá Oníkẹ̀wí lórí nǹkan tó ń ṣe tí ò dáa. Torí nǹkan tó máa jẹ, ó fi ẹ̀jẹ̀ sínú wá ń tutọ́ funfun síta. Àwọn tó dẹ̀ yẹ kán bẹ́ẹ̀ sọ náà wọn ò lè bẹ́ẹ̀ sọ tọrọ. Ẹ pẹ̀lú ẹ kú òṣì. Mi ò ń ṣọ̀rẹ́ ẹ mọ́, kó máa kóra ẹ lọ, ṣó ti gbọ́ mi.
But Kíkẹ́ tẹ̀ ṣí take it easy now.
Kí ló dé? Mi ò lè take it easy.
A ní kó take it easy.
Mo ò lè take it easy, ó dàbọ̀, mi ò bá yín ṣe mọ́.
Ṣùgbọ́n àdúrà ọ̀rọ̀ tí Kíkẹ́ sọ sí ẹ, and the same thing tí mo ti ń bá ẹ sọ over and over again to refuse to listen to me. Mo jẹ́ ń sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ, a lè má bára wa rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀ o. Ẹ ṣé torí owó tó ń gbà lọ́wọ́ Oníkẹ́, o ò lè pé jókòó kó bá sọ ẹ kókó ètò ń jẹ́ òótọ́ ọ̀rọ̀? Ẹ gbogbo ọ̀rọ̀ cultism tó ń bá káàkiri, ṣé o mọ̀ pé tí kò bá jáwọ́ ni ó máa rún ìlà ìfẹ́ ni? Ẹ ìwọ náà wo ibi táwa ń sìn tí ó gba orúkọ tó gbà yẹn. I saw the expression on his face. I knew something was up. Ìwọ mọ̀ bí àwọn cult ẹgbẹ́ ìlú wọn pè ní. Ṣó fẹ́ kí bọ̀bọ̀ yìí kò destroy life ẹ̀ for nothing ni? Ẹ ṣó possible kí n máa parọ́ tán ẹ̀ ni? A ní kó pé kó sọ bí láyé ẹ̀ ṣe máa da, ó refuse torí nǹkan tó ń rí gbà lọ́wọ́ ẹ̀. Kò dá o, kò dá o. Èmi á dẹ̀ máa sọ ti tèmi o. I've told you.
Mo ti gbọ́, máa bá sọ̀rọ̀.
Mo ṣe máa sọ pé o ti gbọ́, o ti gbọ́ nìyẹn.
Bíi pé tí o bá rí nǹkan tí Túnmi ṣe ṣe fún mi lénìí, ah, ẹ̀rọ Ọlọ́run á bá ẹ̀. Ibi tó gbé mi lọ wà láì mi ò dé bẹ̀rẹ̀. Túnmi ṣe ó tún ní ayé mi ṣe ni.
Ẹ́ ni mí. Ọkùnrin ń gbé ẹ kẹ̀kẹ́, ìyẹn màmí ipò fẹ́ràn ẹ o. Gbọ́nà, ṣé o fi pé gbogbo nice tí bàbá yìí ń ṣe sí ẹ, ó ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ ni? Look here, my friend, don't judge a man by his appearance.
Bíi pé Ọlápò tí Túnmi ṣe ló ṣe ń sọ̀rọ̀ báyìí o. Ah, tí o bá rí bọ̀bọ̀ ẹ̀, bọ̀bọ̀ ẹ̀ fine, as in ó handsome, ó ga, ó sì ń bọ̀lẹ̀. Ah, as in, mi ò lè sọ tán.
Èmi ò máa kẹ́dẹ̀ bá ẹ jiyàn. Nǹkan tó kọ̀ dá èmi lójú ni wípé èṣù téèyàn ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì òjijì téèyàn mọ̀ nǹkan tó máa dá lára lọ. Wo ọ̀rẹ́, èmi ò bá ní kó mi ètò oúnjẹ lẹ́nu náà kó tó dà mí sọ náà fún un. Parí gbogbo nǹkan tó wà láàárín wa tó níkẹ́ kó tó bọ́ sórí ẹlòmíì o.
Ẹ ṣé mà, mo ti gbọ́.
Boys, why Onike is dealing with us like cat and mouse lately? Ṣé Oníkẹ́ fẹ́ kí orí adé fi ẹsẹ̀ rìn kí ó ba lè kí ẹṣin kú iṣẹ́ ni?
Men, Onike is quacking in his boots and extremely afraid of the opponent, which I believe he cannot be our hitman. So I hereby suggest that we should deal with him because of inaction to perform.
The content on his letter shows he is on tenterhooks and must be dealt with should he fail to show up in the next meeting.
But let him be informed that I will not condone any form of negligence from him anymore.
Just got a call.
Èyí ò ní gbé ẹṣin sí orí kí ó tún máa fi ẹsẹ̀ walẹ̀ nítorí rẹ̀. Mi ní ní ọkọ ńlẹ̀ kí n tún máa fọ́ kómìnà. Ẹ jẹ́ kó mọ̀ pé iṣẹ́ ẹ̀ ni Oníkẹ̀dẹ́ gbọ́dọ̀ ṣe.
Roger that. Copy that. Onike, you believe and you trust me that I can fall you down and nothing will happen.
Kí ni nǹkan tí ẹ wá ṣe níbí báyìí? Ṣé mi ò ti sọ fún yín pé mi ò fẹ́ sí láàárín yín mọ́? Kò dẹ̀ sí ẹnì kankan nínú yín tó lè yí ìpinnu mi padà.
Whoever keeps running while looking back will stumble. You must come back and fulfill your obligations before the end of today. When you chose the road of a hitman, you think it was a piece of cake?
Tó bá jẹ́ pé nǹkan tí ẹ fẹ́ ni pé kí n ṣe wà láàárín yín padà láti máa bá yín ṣe, ẹṣin tó ti kú kò lè sá eré mọ́.
Like, show him that ẹṣin tó bá kú can still sáré by putting the dead horse in the truck and start the engine.
He acts like he's very strong. We will find out.
We'll find out.
Ó náà ń pò láìka ago yìí.
Yes. Ẹ̀bùn ìfẹ́ látọ̀dọ̀ olólùfẹ́ mi. Bó ti ṣe wù kó kéré mọ́ tó, iyebíye ni lójú mi. Nítorí ìfẹ́ ò ṣe di ilé o. Thank you very much.
Kí ló ṣẹlẹ̀? Ta ló send message sí ẹ?
Baby, kó wá kó lọ, òun ní iye òṣùpá. Ikú ò ní pẹ́ta lójú ọ̀run. Baby, jẹ́ ká kúrò níbí báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ ká kúrò níbí báyìí.
Take this to the palace inside. Let me see they don't die small small.
I am too busy for your cock and bull story. Kí ni nǹkan tí ẹ fẹ́ sọ? Ẹ má ti torí àwíjàre kí tó tán lẹ́nu.
Onike, do you think it's possible for a man to hide from his own shadow? Your plans to dump the gang that help you in the time of trouble shows that you are an ingrate and a coward.
Kí ni nǹkan tí ẹ fẹ́ kí n ṣe?
Good question. The assignment is to execute the guys you are seeing in this picture.
Ibo ni wọ́n wà?
Wọ́n ti ná pápá bora.
Ẹ máa fún mi ní àsìkò díẹ̀ láti lọ arrange ara mi.
Time? Wọ́n á lu ọgbọ́n àrékérekè fún wa bí o. Ká má bàa yẹn bá jiná sùn lára.
Ìwọ mú girlfriend yẹ kúrò ní hostel lánàá, ẹ gba hotel lọ. She was on blacktop and ranging, and you were given room 102. Is my analysis correct?
Are you ready to take up the assignment? Otherwise.
Otherwise what?
Then your girlfriend goes for you.
No. No. Ẹ má gbé yẹn wá. Torí pé kò mọ nǹkan tí à ń ṣe níbí báyìí. Kò sí títí ẹ mẹ́.
Blood for blood. This is a game.
Ta ló wà ńbẹ̀? Bímpé.
The Thank God you're okay. Wo ìgbà tí mo wọ yàrá ẹ̀, ẹ̀rù bà mí, ṣe ni mo gbọ́n jìnnìjìnnì pẹ̀lú nǹkan tójú mi rí. Wọ́n ti scatter gbogbo room ẹ̀. I was just so scared. Àfìgbà tó pè mí tí mo gbọ́ voice ẹ̀ lórí fóònù tó lò wá òkè pé wà ń bí, lọ́kàn mi ṣẹ̀ balẹ̀.
Wo, Ọlọ́run ló yọ mí o, tó jẹ́ káwọn òbí mi kó pàdánù mi. Ó fi oníkẹ́, ó fi kẹ́ mi. Ọgbọ́n yẹn ló mú mi gba short cut jáde ní hostel yẹn.
Ẹ̀ẹ́n, ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi oníkẹ̀ṣe sábàbí fún ẹ.
Ọpẹ́ ni o. Ṣùgbọ́n ọkàn mi sọ fún mi pé oníkẹ́ ṣì wà nínú ẹgbẹ́ òkùnkùn yẹn. Nítorí mi ò mọ irú message tó gbà. Kété tó gba message yẹn tán, ó drag mi jáde ní hostel ni.
Ní mi, èèyàn ń doubt ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́. Ṣé o mọ̀ wípé ìgbẹ̀rí ara ẹni jẹ́ ní òpó àkọ́kọ́ tó di ìfẹ́ mọ́? O ní láti doubt ẹ, just give him time. Anything tó bá sọ fún ẹ, believe him, please. Eh? Ah, àwọn bíbí yẹn burú gan. It's alright, you'll be okay. Eh? Pẹ̀lẹ́, òun wá dáǹsì.
Mélòó la rẹ̀? Ó sì yẹ ṣé ọmọ yẹn nínú ọgbà ẹ̀ bí ìyá ẹ̀. Pàdí mi, ọmọ yẹn kéré gan, mo sì máa mú wàhálà ẹ̀.
Ojú o máa ń fọ́, mo máa ń fọ́, mo máa ń fọ́.
Nínú ọgbà ẹ̀ táwọn bá ń fún kéré Ọlọ́run wàhálà ẹ̀.
Level dey now.
You sef know na. Ẹ ní mo. Àlàyé, wetin happen na? Ṣó fẹ́ máa threaten wa ní bíbá ni?
No, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
No, leave am, leave am. Kí ló ṣe ẹ́ sìn? Kí ló ṣẹlẹ̀ ń sìn? Kí ló gbójúlé?
Máa fó jẹ́ kó mọ̀ ẹ̀yìn ṣó fẹ́ tẹ̀.
Ìjọba àpapọ̀ ti rọ àwọn aráàlú láti túyáyá jáde láti lọ́ọ́ ṣe ojúṣe wọn nínú ìdìbò tó ń bọ̀ yìí. Ètò ààbò tó péye ti wà fún àwọn aráàlú láti rí i pé ọ̀fun ò fìrù nàgbà ní ètò ìdìbò tó ń bọ̀ yìí. Bákan náà, ìròyìn pàjáwìrì tẹ̀ wá lọ́wọ́ lórí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ yìí tí wọ́n kọ lura wọn, tí wọ́n sì ń para wọn nípa ti ẹran. Ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ló sì fara pa yẹ́lẹyẹ̀lẹ. Ní báyìí, ìjọba ti ní kí wọ́n ti iléèwé náà pa ní ẹyẹ-ò-sọkà.
Ah. Ah. Kìí ṣe ilé àwọn ọmọ yìí ní ni. Ah. Irú àdáadáa wo lọ́wọ́ àṣẹlẹ̀ yẹn wá gbà mí? Ah. Ọlọ́mọ mọ̀ jẹ́ aṣọ orí ibùkẹ́. Ah ah. Lẹ́sù lọ́mọ lọ sùkúù kẹ́ mọ́ ìtún fi alọ́kàn balẹ̀. Hello? Tolúwa ni mí? Ẹ́ bóò ni? Sálàáfíà lọ wà? Dákun, ìwà àìta lọ wà mẹ́rin náà. Ọbẹ̀ ta. Torí à ń wo rògbòdìyàn kan tí ń ṣẹlẹ̀ ní ilé ìwé yìí, là ń wò lórí tẹlifíṣàn yìí mi àti àbúrò mi. Àtọ̀ ọ̀dà. Ẹ bọ́ bá wà fẹ́ kó le jù pé àbúrò mi ń lé kí ó tètè rán dírẹ́bà kó wá gbé ọ o. Sọ gbọ́. Ọ̀yá ẹ̀ náà bẹ́ẹ̀ bì, ọ náà bẹ́ẹ̀ bì. Máa ọ̀dà ọ̀dà. Ẹ ṣe jẹ́jẹ́ o, a ní sórí ibú o. Ọ̀dà.
Ní àṣálẹ́ yìí, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea àti Arsenal yóò kọlura wọn ní déédé aago 7. Olùkọ́ àgbà ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea lòun ò ní wọ́n kún, bákan náà ní ti Arsenal ní òun ò ní gbà ní ààbọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di àṣálẹ́ yìí.
Ó dáa náà, ṣé ìlú tá a wà yìí kọ́ ló máa ṣàánú wa máa ní? Ṣé ìjọba ò wá rí kankan ṣe sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ níléèwé gíga yìí?
Ìjọba náà ń gbìyànjú. Àwọn omi tó bá mọ wọn bá ní ọmọ rẹ lásì. Èyí ni pé ìjọba ò gbìyànjú. Gbogbo gbìyànjú ọwọ́ àwa òbí lọ wà. Egbò náà máa mójútó máa bá sọ̀rọ̀ gidi. Kí gbogbo èèyàn máa mọ̀ pé àwọn tí wọ́n máa sùkúta kankan máa wò wọ́n náà kán máa wẹ̀yìn wọn wò. À kọ́ ọ̀rọ̀ gbọ́ ọwọ́ òbí ló wà. Ẹ̀kọ́ léhùn ń sílẹ̀ sóde. Bó ti lóun ọjà náà àní sórí ibú ti a. Ìjọba ń gbìyànjú. Epo ní wọ́n kàn mójútó jù ní epo náà sì fẹ́ gbẹ yìí.
Oh God, wọ́n tí ì rán láti. Hello? Okay. Okay. But make it snappy now. All right. Oh, God. Oh. Huh.
Àwọn olórí burúkú tó lẹ́wọ̀n ní bẹ́ẹ̀kú tí wọ́n dalẹ̀ sẹ́nu ọ̀nà mi, àwọn onídọ̀tí, àwọn tí wọ́n fọwọ́ tọ́, àwọn olóṣì olóòórùn, oníjẹkújẹ, olójú kòkòrò tí wọ́n dalẹ̀ sẹ́nu ọ̀nà mi. Wọ́n ọjọ́ kíjọ́ ti máa bínú.
Àǹtí, àǹtí, kí ló dé?
Kí ló dé?
Ẹ ti pè mí pé kí wá gbélé kúrò lẹ́nu ọ̀nà yín, wá ìtẹ̀yẹ́ ń ṣe pé náà.
Ẹgbẹ́ náà sójú òṣọ̀nà fún ẹni. Ṣé yẹ kí wọ́n gbé gbélé sẹ́nu ọ̀nà mi tí wọ́n yẹ pé wọ́n fọwọ́ tó ẹ, ìwọ ẹbí náà onídọ̀tí olóòórùn.
Ẹ jọ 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 jọ, kí ló dé?
Pé kí ni?
Kí la gbé, kí ló jù?
Kí n là tátà sàtàtà ló tó máa bèrè lọ́wọ́ orí ara ẹ. Fọ́fà dẹ̀ tó máa bèrè lọ́wọ́ ẹ.
Jọ nítorí Ọlọ́run. Ee, ibi tó gbé dé yẹn ni kò gbé dúró.
Ìwọ gbọkọgbọkọ wọn lọ.
Jọ, ṣé mo gbọ́kọ ẹ rí? Mo gbọ́kọ ẹ rí?
Ẹ má bí mi, wà tó mọ̀, wà tó mọ̀.
Mo ṣòṣì mi dẹ́yìn ẹ. Kí ni ìyàtọ̀ láàrin mi àti ẹ? Ọkọ ẹ wà London, wà Nàìjíríà. Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́, mo mọ ibi tí wọn náà ń jẹ sí. Ó ṣe, ó ṣe, ó ṣe, kó tó máa pariwo bí ẹ̀rọ lọ́tà lọ.
Àwọn ìyá bí máa aṣẹ́wó. Ta ló pariwo bí ẹ̀rọ tọ́lá yìí?
Ó ń pariwo bí ẹ̀rọ ìlọ̀gì.
Ta ló èmi pariwo bí ẹ̀rọ lọ́gì?
Bóyá pariwo nìyẹn. Tó bá bá mi sọ̀rọ̀, rọra sọ̀rọ̀. Pé mi jókòó kó bá mi sọ̀rọ̀.
Àwọn fọ́fà jẹ́ àwọn fífi díwọ̀n tó wà ní ẹ̀.
Ṣọtí bá pè mí jókòó kó bá mi sọ̀rọ̀. Yẹ pariwo lé mi lórí.
Wọ́n jẹ́ ìsọ̀kan fún ẹ o, jẹ́ ìsọ̀kan fún ẹ.
Mi ò kì í ṣe ọmọ ẹ̀. Ṣọtí bá mi ò kì í ṣe ọmọ ẹ̀.
Mo ti má kojú ẹ̀ nínú lẹ́yìn ọjọ́ kẹjọ ìbọ̀ máa ṣú ẹ.
Mi ò kì í ṣe ọmọ ẹ̀. Kí ló máa ṣe? Kí ló máa ṣe?
Ìwọ àti talẹ̀ tún ń jà torí Ọlọ́run. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Haven't I warned you to stop unnecessary confrontation with people around you? Why? Sùúrù lèèyàn máa ń ní níbi tí èrò bá ti pọ̀. Kí ṣe gbogbo ènìyàn fi ń bínú ló fi ń jà. Henceforth, mi ò gbọ́dọ̀ gbọ́ pé kò tún pariwo mọ́ àbí kò báyàn kankan jà. Okay? Okay, bye bye. Okay, ma. Later, ma. Àbí ma. Yes, later.
Báwo ni jẹ́? Ta ló tún ń jà láàárọ̀ kùtùkùtù yìí?
Onírànù kan báyìí máa ní. Ó ìbọn mo fi lè sí o.
Kí ni?
Tí ọmọ bí ábì ni mo fi sí àbí ok, ó dà pé ọ́fíìsì ló máa fẹ́ wà. Onírànù báyìí ni lára àwọn òṣìṣẹ́ wa ni. Ó ti láìkè ìjà jù. Ó náà ni mò ń bá fà lọ́wọ́ yẹn.
Ṣọlá ń jà gbélé àbí ajá lòun ni?
Ah! Tí ẹ ju tajá lọ, wàhálà ẹ̀ pọ̀ gidi ni o. Ó lè bọ́ ọmọ inú ẹ̀jà. Ó ti báyàn jà nítorí salary ẹ̀ rí. Envelope ẹ̀ dẹ̀ wà lápò ẹ̀wò dẹ̀.
Imagine. Wo tí ẹni ẹ jẹ́ kí n báyìí.
Baby, I'm set for work.
Yes, dear. All right, dear.
Okay?
Dear.
Máa sọ lórí ìrìn mò ń gbọ́.
Má gbàgbé àti gbàṣọ lọ́rùn rẹ̀ cleaner o.
No problem, má worry. Màá tún bẹ́ẹ̀ yá ọ̀dọ̀ woman yẹn náà.
Okay.
Kí ló dé tó ṣe pẹ́ débi báyìí? Because o sọ fún mi pé ó máa pẹ́. Kí ló ṣẹlẹ̀?
Mo pẹ́ díẹ̀ nítorí pé mi ò kì í ṣe Ọlọ́run. Òun nìkan ló máa ń ṣàdéhùn tí kì í yí padà. Disappointment ni orúkọ tó kù tí àwọn èèyàn dẹ̀ ń jẹ́. Lẹ́yìn orúkọ ẹ̀, disappointment ló máa tẹ̀lé. Kò sẹ́ni tó lè yẹ kúrò. Ó dẹ̀ mọ̀ kọ́kùnrin ní mímì ní dúró sójú kan. Jábá ńlá jábá ńlá jájá jòjò tá à ń bá káàkiri kò lè jẹ́ ká nẹ́pọn láyà bíi tẹ̀yìn obìnrin. I'm very sorry, má bínú sí mi ṣùgbọ́n ó wù mí náà kí n ti wà ń bí iná.
It's okay. It's okay. It's okay.
Sorry. Hello there. How you doing? Mo ìwà lọ́fíìsì o. Iṣẹ́ yẹn dẹ̀ pọ̀ níwájú mi gan-an seriously báyìí. Ah, ó máa fẹ́ tó bí abi 2 hours kó tó di pé mo dé ilé o. Àbí jù bẹ́ẹ̀ lọ gan torí traffic. Iṣẹ́ yẹn pọ̀. Ibo ni wọ́n wà? Oh, ọ̀dọ̀ àwọn customer àbí? Ò ń lọ bẹ̀ báyìí. Ẹ kọjá yẹn lọ fún wọn. Máa lọ́n tiẹ̀, má worry, ṣá máa lọ́n tiẹ̀. Ẹ inú kí ti délé kó tó dé ọ̀ kájọ pàdé lé. Ẹ́ mi gbọ́ kan tó sọ o. Hello? Hello, hello there, hello. Tó bá ń gbọ́ mi, mi gbọ́ rárá o, network yẹn ló máa jẹ́, but jẹ́ ká pàdé lé lálẹ́. O gbọ́ ẹ, ok.
Ṣọ́tún ti ń fi fóònù lẹ́yìn kiri ń sìn ni. Wò ó ṣáà jẹ́ kó yé wọn pé a ti pé méjì torí ohun tó da òun ṣe fẹ́ nìkan.
Ah, ṣé wo lè má ṣe báwọn obìnrin tó kù ṣe máa ṣe ni? Dandan ni kó jowú ni.
Ọ̀ọ̀, báwo lọbẹ̀ mi ṣe fẹ́ dùn tí n bá jowú?
Ẹ ṣáà má jẹ́ kó jà. Tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi ní ẹ̀lú ẹ̀lú ẹ̀lú, mi ì lè sọ lójú ẹ̀ ni o.
Kí ló ṣẹlẹ̀?
Ó sọ fún mi pé love you.
Kí ló yẹ kí n fi dáhùn?
Mi ò mọ̀.
Over. Máa ti beat gbogbo àwọn traffic yẹn dànù. Máa ti kúrò ńbẹ̀ kí n tó dé ibi wà o. Wákàrà gidá máa gọ kàdà. Ah, ní mi wà o, ní mi wà o. Ó wà o. Bó má bàa sọ̀rọ̀ sí time ti lọ. Ṣẹyẹ ni ẹ.
Tún mi ṣe, ṣé dandan ni kó lọ síbi tó fẹ́ lọ láàárọ̀ yìí?
Irú question wo ló bẹ̀rẹ̀ lọ́wọ́ mi? Mo ṣáà explain nǹkan tí mo fẹ́ lọ ṣe láàárọ̀ fún ẹ pé àárọ̀ yìí ni àwọn cooperative yẹn ní kí wàá gbà lóye. Tí mi ò bá dẹ̀ lọ gbà, definitely wọ́n máa gbé fẹ́ lómi. Ibo ló fẹ́ kí n tún máa dààmú káàkiri láti rí owó tí mo fẹ́ lò fún nǹkan tí mo fẹ́ fi ṣe?
Ṣé mo wá lè jẹun tí mo ti ń dáná látàárọ̀ nítorí títí ẹ̀?
Ṣùgbọ́n kí mi sọ pé mo jẹ gbogbo oúnjẹ tó sè? Ó kàn lè máa jẹ́ ẹ̀sìn kó jẹ́ pé nígbà tí bá dé ni. Okay.
Bèbí, ṣé o mọ̀ pé wàhálà ní tàgbẹ̀ ni? Ọlọ́run ló mú ṣúta o.
Ẹ wo iṣu tó dáa ó ló máa ta sí ọ̀dọ̀ tiwa. Iṣu gidi ló máa ta wá sọ́dọ̀ tiwa. Yeah.
Tún mi ṣe tó bá fún ẹ ńkọ́.
Enough of this, Nimi. What is your problem?
Tún mi ṣe shouting at me.
I'm sorry. Irú nǹkan báyìí ló tún dá ló máa fi pé ok, ó mọ nǹkan tí mo fẹ́ fi lóyún ṣe. Tí wọ́n bá fún mi, ibo ni mo ti fẹ́ máa dààmú káàkiri?
Mo bíbi tó bá fún ẹ. Tún mi ṣe.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣé bí mi ní lóun kan lóṣù yìí? Kí ló dé? Irú sórí wo ló tún sọ fún mi? Ìtorí ẹ̀ náà ni mo ṣe ń sáré kó o létí mo ń bọ̀ mi. Mo tún dé bí nsì, o tún sọ sórí fún mi.
Ọ̀rẹ́, sórí tí ọlọ́pàá bá ti ń gbowó àbẹ̀tẹ́lẹ̀ méjì àti dájú òdodo rú wọn bẹ́ẹ̀, ó máa nira. Eku kan tó ń wò yẹn kò ṣe rẹ̀ mọ́ méjì. Iṣẹ́ alága lórí yẹn. Èmi mọ̀ tó ṣe fálága o. Mi ò mọ̀, mi ò mọ̀.
Ayé mi o, ayé mi o, Ọlọ́run máa jà ṣòfò. Nítorí ẹ̀ mo ṣe jí kúnlé láàárọ̀ yìí. Mo sá kúrò lé pé kí n lè meet up ni mo tún wá dé bí nsì ọ̀tọ̀ ní nǹkan tó tún bá mi sọ. Ìgbà wa ni nọ́mbà mi wà báyìí?
Dùnà, ṣùgbọ́n ẹ̀wọ̀ alága ni.
Ìyàwó alága báwo? Kí ni tèmi pẹ̀lú ìyàwó alága?
Nọ́mbà ẹ̀ ò tí ì lọ́jọ́.
Ṣé pé kò ní ọjọ́ tẹ̀ tún máa fún mi báyìí?
Mi ní sọ precisely for now.
Ti ní problem.
Ọlọ́run jáde ṣòro.
Mo ti ní problem.
Wọn ní yọ nọ́mbà sọ́wọ́ ẹ̀yìn.
Èmi náà máa wá bá ẹ láìpẹ́, ọkọ mi tó dé láti ibi iṣẹ́.
Ẹ ọmọ kan tó ṣẹlẹ̀ ní mí. Má wàá mọ́ mi ò sí nílé.
Ó ga o, onírìnkùnrin ni ẹ o.
Do you know what? Má worry, tí bá ti dé ṣọ́ọ̀bù máa pè é.
Ó kú ní jẹ́ ká wí.
Ó ní agídí ṣá. Ó dẹ̀ látẹnumọ́. Yes, mo gbà pé mi mo ní mo wà nílé, mi ò wá sílé mọ́ báyìí. Mo fẹ́ sáré débì kan. Okay, all right, bye bye. Àbẹ́ màá rí ilé. Ẹ̀wẹ̀ ń tà ń gbòòrò máa díẹ̀ lọ́wọ́ ikú. Ó ní dandan òun fẹ́ lọ sórí àkìtàn lọ jẹ. Bàtà ní kó má wá ń sọ ká gidi borí. Ṣé tó bá dé bí ìsìn ṣùgbọ́n wo lójú òní rírì kúrì? Ìgbà wo lòní wá bó nílé ńlé? Àwọn ọkùnrin olójú kòkòrò tó jẹ́ wípé wọn ò ní tẹ́lọ́rùn. Ah, tún mi ṣe, tún mi ṣe, get them try mi nílé. Àwọn méjèèjì. Ah, ìwọ kẹ́ ìṣe bí mo ti ní kó má wà.
Kí má wà bí báwo, kí ló ṣe ẹ́?
Ẹ bọ̀ mo sọ fún ẹ lórí fóònù náà, mo ní kó má tí wà pé mo máa pè é tí bá dé ṣọ́ọ̀bù.
Mo gbọ́dọ̀ tètè wá kí n lè wá gbà á.
Ó lágídí ṣá.
Èwo ni mo lágídí? Tètè wá fún mi kàn fẹ́ fún mi kí n padà sílé fẹ́ dáná fọ́kọ mi. Ah, mo lágídí báwo?
Ìwọ fẹ́ lọ dáná fọ́kọ ẹ.
Níbo lọjà wà báyìí?
Ok, ọjà díẹ̀ wà nílé.
Ẹ kẹjẹ ìjọba tún lé lọ.
Next time tí bá ti ní kó má wà, má wà o.
Mo ti wá náà nìyẹn jẹ́ àlọ́ jẹ́ àlọ́.
Má wà, mo sọ fún ẹ o. Má ní mi ò sọ fún ẹ. Next time tí bá ti ní don't call me, don't call me yẹn o.
Túnmiṣe, I've been watching you since. Kí ló ṣe ẹ́? Òun yí lọ, òun yí bọ̀ lórí bed. Like something is bothering you.
Iṣẹ́ cooperative wa yẹn, wọ́n ti disappoint me. Wọ́n ti kówó yẹn fẹ́ lómi.
Kí ló ló ṣẹlẹ̀ tó fi fún ẹ?
Kò tiẹ̀ yé mi. Tí mo kọ́kọ́ rò tẹ́lẹ̀ nípa ẹni tí ò bá sí nílé lewúrẹ́ ń bí kan. Mo wá rí i wípé àwọn afẹ́ ajẹmáfẹ́ ayọ̀ gan-an òun ló pọ̀ láàrin àwọn èèyàn tí mò ń bá ṣe. Owó tá a ti jọ sọ̀rọ̀ ń pẹ́ tẹ́lẹ̀, tá a ti jọ plan ẹ̀, ẹ kàn ní kí n dé ọ́fíìsì láàárọ̀ kí n kàn sign. Wọ́n ti sọ fún mi pé mi ni wọ́n máa kó fún. Dídébẹ̀ tí mo débẹ̀ báyìí, everything change ni. Kò sówó ńlẹ̀ mọ́, kò sẹ́ni tí ńlẹ̀ mọ́. Ọmọ ò lè fún mi lówó àfi tí mo máa dúró dìgbà mi dìgbà wo. Ó tí mo lè fẹ́ fi ṣe ojú bí 7 days lọ tó máa fi close tí wọn ò tún ní gbé yẹn náà fún mi mọ́. Tí èèyàn bá ṣiṣẹ́, wọn á léèyàn ṣe. Nínú kan pèèyàn lọ́lẹ̀ tàbá láì ní nǹkan ṣe. À ń gbìyànjú láti lọ igi ọ̀la ń sìn, àdá ni wọ́n mú dání tí wọ́n fi ń gé. Ọ̀nà dà tí èèyàn fẹ́ fi ṣoríire nínú ilé tó wà lẹ̀.
Wò, ọkọ mi, ó má ṣe sùúrù ni o. Nítorí pé bí àsìkò àti ṣègbọ̀nsẹ̀ bá tó, ojú ìṣù aládùndùn. Ṣé tó ìlú ẹ̀ṣẹ̀ para ẹ̀ sí mi lọ́rùn? Tún mi ṣe.
Òbí, ṣó dìgbà tí mi ò bá lè tọ́jú ìwọ àtọmọ ẹ mọ́ kó tó mọ̀ pé wàhálà ti wà lẹ̀? Èmi ti rí solution. Máa travel out ni o. Tí n bá dé ìlú tí wọn ò ti mọ̀ mí, gbogbo ohun tí n bá ṣe tí n bá fi gé èèyàn bẹ́ẹ̀.
Tún mi ṣe. Bó ló máa ń Fèmí àtàmọ́ sí?
Wo tó bá tásìkò gbogbo àjọ máa rí.
Ọ̀ọ̀, ó ṣeré ni. Ó lọ síbi kankan, ó lọ sílùú òyìnbó. Ìgbà tó bá lọ, bó ló máa fi wá sí?
Ṣé nǹkan tó máa sọ ni?
Wo, tún mi ṣe, please. Ọ̀rẹ́ mi. Irọ́ ni o. 80 PS tán. Are you kidding me? Yeah. Okay. Máa gbé wá láàárọ̀ ọ̀la or kí ni kọ́kọ́ mi bá mi gbé yà fún ẹ. All right then. Ó ṣe there. Thank you. My love.
Báwo dẹ̀?
My baby, how you doing?
Ẹ ò ṣe fi kíkí yẹn lẹ̀ kó sọ nǹkan tó fẹ́ sọ, torí lára nǹkan tó fẹ́ sọ mo ti gbọ́ lórí fóònù.
Sweetheart, mo fẹ́ kó bá mi gbé báàgì yà fún.
I won't be able to do that, girl. Okay? Má sáré kúrò nínú ilé láàárọ̀ ọ̀la ni. Kò dẹ̀ sí nǹkan méjì nítorí ibi tí mò ń lọ ni. So mi ò lè ní time gba ti gbé kankan yà fún anybody, please.
Ṣorí bómi, ṣorí, tó bá lò lè bá mi ṣe kínní, ọkọ mi.
Mi ò lè sáré gbé lọ, I'm sorry, please.
Bọ́ tún mi ṣe, ṣé bí mọ́tò ló máa fi gbé lọ? Tí ọ̀nà tó lè bá gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀ kọ́.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn sí? Tó bá jẹ́ eré ni kò stop ẹ̀, okay? Àmọ́ dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ohun tó ń try láti ṣe ni pé ó ṣàn wá gbogbo ọ̀nà tí màá fi bẹ́ẹ̀ gbé fún ọ̀rẹ́ láàárọ̀ la. Irọ́ ló dẹ̀ pa. And again, kò speak well now. Báwo ló ṣe máa rán mi sọ̀rọ̀ ẹ̀? Ṣé ó tiẹ̀ da láyé ìsìn tá a wà yìí, ó tiẹ̀ bẹ̀rù? Oh, okay.
Ó ṣe bẹ́ẹ̀, sweetheart, wá kó bá mi gbé ya ní
Oh my God. Sorry there. Má bínú jọ, bá mi gbé iPad. Jọ, sáré ṣe nǹkan kan ẹ̀.
iPad. Níbo ni ẹ wà?
Ó wà ní bedroom mi.
iPad.
Yeah, thank you. Sorry there. Okay. Oh, sorry. Tó bá yá wa lọkùnrin ṣe ṣìnà. Òun rán mi sọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ kùtùkùtù. Kó lọ bọ́ sásìkò tára yẹn move.
Irú question dáadáa wo ló ń béèrè lọ́wọ́ mi? Ohun tó ló máa ṣẹlẹ̀ kọ́ ló ṣẹlẹ̀ ni. Ó ní wọ́n máa gba mọ́tò lọ́wọ́ mi, ó lè dé gba mọ́tò lọ́wọ́ mi. Ní nǹkan tó ní la. Mi ò ráyè tọ́ lọ́mọ kan dé báyìí báyìí báyìí, mi tiẹ̀ ní nǹkan tí mo lè fi tọ́ ọmọ òun.
Mr. Túnmiṣe, ẹ má ronú báyẹn náà. Ẹ̀yin kọ́ lè dára yín, Ọlọ́run ló dá yín. Ọlọ́run tó dẹ̀ dá yín yẹn, ó ti ṣètò bẹ́ẹ̀ ṣe máa gbáyé yín. Wọ́n believe pé ó yẹ kí inú yín dùn ni pé ìyàwó yín lóyún náà. Àbí ẹ̀ mọ̀, ìdùnnú young couple ni pé kí wọ́n rí èrè ìgbéyàwó. So kò yẹ kí inú yín bàjẹ́ rárá.
Ẹ ṣe gan. Ṣé o ti wà alright báyìí?
Ìyá wọn wà òkè.
Kò sí nǹkan tó ń ṣe mọ́ àbí?
Àtọ̀ kí wọ́n kàn rest dáadáa.
Kó tún rest ní hospital yìí.
Kò ń ṣe bíbá ọ̀ tó ń bá délé kán máa ṣe wàhálà kán rest. That's all.
I'm going on my way. Thank you.
Túnmiṣe, ṣé ọ́fíìsì tó wà nílé?
Mímí, mo lè explain àwọn kankan fún ẹ. Pé ìwà ìṣe kó èmi àti ẹ close bẹ́ẹ̀.
Eh?
Ó ṣáà ní kó o bá wa. Èmi àti ẹ kàn ní àjọsọ ọ̀rọ̀ kan níbi ìwà ẹ̀.
Who is she?
Nimi, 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 wait. Nimi, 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 wait. Oh, just take it explain now. Nimi, embarrass me gbangba, please. Oh, understand me. Nimi, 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 jọ̀ọ́. Nimi, Nimi, Nimi. No, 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 go, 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 go.
Tó bá bínú sí mi jù báyìí lọ, ó jẹ̀bi. Bọ́ nǹkan tí mo fẹ́ kó rò ni pé èmi náà lè dédé wúrò wà báyìí. Àti là àti lùyọ kéèyàn má padà dẹni àná, òun ló bá mi dé gbogbo eléyìí. Ọlọ́run dẹ̀ ṣe tí ò tí ì jìnnà púpọ̀ kó.
Omo, why you disturbing me? Like seriously, you are disturbing me. Ah, wo Ọlọ́run ni mo fi bẹ̀. Fi mí sílẹ̀ o, okay?
Mo understand ẹ. Mo máa continue láti máa bẹ̀ náà ni. Tó máa fi gbọ́, please. Jọ̀ọ́ tó Ọlọ́run, mo fẹ́ kó dáríjì mi. Mo promise ẹ pé irú eléyìí ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́. I'm sorry, please. Please, jọ̀ọ́ tó Ọlọ́run.
Ah, ó jẹ́ fi mí sílẹ̀, ṣé fẹ́ kó báyìí fún ẹ ni?
Ẹ ní mi, ọkọ rẹ ló wá rí mi fọ́rọ̀ kan. Ó sọ ilẹ̀kùn, ó lóun ti ṣe àwọn àṣemọ́ṣe kan. Mo wá wò pé ntọ́kùnrin bá fi lè làkàkà tó fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde. Òun náà mọ̀ pé tó ń ṣe ọ̀dà. Mo wá fẹ́ kó mójú kó ń bẹ pátápátá. Ìní fẹ́ kó rí ọ̀rọ̀ yẹn rò. Bẹ́ẹ̀ ni, torí tó bá ní kó ro dídùn fún ọ̀hún ra kegun o. Ìdí ẹ̀ tẹ́mi ṣe pé ọ̀kí ń bọ̀ sọ̀rọ̀ yẹn.
Ẹ dádì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu.
Ń bínú.
So ìyẹn pé ọkọ ẹ, dádì, ṣé ẹ rí pé ẹni ibi tó ń pọnmọ lọ sílé ìwẹ̀ ni bọ̀bọ́ yẹn? So ó lè wá síbí báyìí kó wá máa ro ẹjọ́ gbogbo nǹkan tó ṣe. Kò síbi tí mi ti kí ń rí o, gbogbo ibi báyìí ni mo ti máa rí. Ṣùgbọ́n mo decide nínú mi láti má sọ fọ́ọ̀rẹ́ mi ni, torí tó bá yẹ pé mo ti sọ fọ́.
Mọ wulẹ̀ jọ jẹ́ pé jọ pé jọ pé náà jọ pé bẹ́ẹ̀. Ẹ wo ní mi wá o, sórí ayé òní tí ọtí kù ti o. Gbọ́n kan bá ń lé fúru kọ̀kọ̀ tẹ́ pé bá ti mi ní nígbà, bá ti mi ní nígbà, ah wọ́n ń tàn ni. Mọ́ wàá tán àbẹ́là rárá. Sọ̀rọ̀ mi yọ. Ẹ wo, ṣé ìyá rẹ ò sọ ohun tí bàbá rẹ fojú rẹ rí? Ìyá tiẹ̀ kò sọ fún ọ gbogbo ohun tí bàbá rẹ tó fojú ẹ rí. Bàbá rẹ náà ń gbàwọ̀ ẹ̀gẹ́, ń gbàwọ̀ ẹ̀gbẹ́ dáadáa. Àmọ́ sọ fẹ́ gbọ́, tó bí bá fẹ́ pẹ́ lé ọkọ kò ní wo pọ́kọ mi ń yàlè o. Ẹ gbọ́ náà, wo bí dákun, ṣé ń gbé wálé wa ka ọmọ lé ni? Kí ló wá kù? Ẹ mọ̀jà yóò tí ọtí kù ti dákun. Ìyìn lè gbárù ẹ̀, wọ́n ń tàn ọ́ ni, wọ́n ń tàn ọ́ ni. Ọlọ́run ní dọ̀ọ́lá mọ́ o, bójú kó mi gbogbo ẹ̀ pátápátá.
Bó ti ń ṣe ni ọmọ sí. Pẹ́lẹ́jọ́ bá ti máa jẹ́ ọ̀lẹ́bi kò ní pẹ́ lórí kúnlẹ̀ o. Àní rísù ẹjọ́ kò parí síbẹ̀ kó sì tà síbẹ̀. Só ti yọ ọmọ gbọ́ táwọn ẹlẹ́gàn o, ọ̀rọ̀ yóò ní dàrú o. Ìyá fagagat tó tí lọ́wọ́ jẹ nìyẹn.
Mọ́mi, ẹ wò, mi ò ní gbà rárá àti rárá. Ẹ mọ nǹkan tí Túnmi ṣe ṣe fún mi ni. Bí mo ṣe fẹ́ràn ẹ̀ tó, tó bá ní Túnmi ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, má jiyàn ẹ̀. Kò tún wá ṣe síbi tó yẹ pé ó dára rárá àti rárá. Ó dẹ̀ mọ́mọ́ fi mi ṣẹlẹ́yà ń bẹ̀ nítorí gbogbo wọn pátápátá tó wà ń bẹ̀ lọ́mọ orúfẹ́ tí mo ní sí.
Wò ó, sùúrù náà ló máa ṣe. Ara nǹkan tí ojú obìnrin máa ń rí nílé ọkọ òun lórí yìí o. Àmọ́ orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Ọkọ ẹ ti ṣẹ̀ ẹ́, ó dẹ̀ ti bínú, bínú mọ́ níwọ̀n, kẹ́dẹ̀ jẹ́ kó tán síbẹ̀. Kárí ọkọ mi.
Ẹ wò, ẹ má jẹ́ ntàn yín, èmi ò ní gbọ́ ọ, bẹ́ẹ̀ mo ní gbà.
Kí ló yẹ kó le tó yìí? Wò ó, ṣé bẹ́ẹ̀ mi ni mo bí ẹ? Èmi ni ìyá ẹ. Mi lè fọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ fún ẹ. Wò ó, kò síbi tí ṣe ò sí. Oníkálukú ń daṣọ bo tiẹ̀ mọ́ra ni. Ṣọ́ra àwọn ọkùnrin yìí kò sí kékeré wọn. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣó fẹ́ gbọ́? Ṣorí bàbá ẹ̀ tó ń wo yẹn? Nígbà tó wà ní Ṣàngó Òde bí ọkọ ẹ̀ yìí. Èmi ni mo mọ ohun tójú mi rí. Àmọ́ síbẹ̀síbẹ̀ pẹ̀lú sùúrù, ìpamọ́ra àti pàápàá ìfẹ́ tí mo ní sí i, òun ló jẹ́ kí n ṣì wà lábẹ́ òrùlé bàbá ẹ̀ dòní. Torí náà ńkọ́ lọ́kọ mi, má fààyè lẹ̀ fàlágàtà láti dàárín yín rú. Ó ti bínú, òun náà dẹ̀ ti mọ̀. Mo ti bóun náà wí, kò dẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Láíláí irú ẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. Jọ̀ọ́ jẹ́ kó tán síbẹ̀. Torí ọlọ́mọ bẹ́ẹ̀ ni lọ́kọ mi. Ó ti tó, ó ti tó. Súnmọ́ ìyàwó ẹ̀ kó bẹ́ẹ̀, òun rẹ́rìn músẹ́ yẹn. Ẹ̀yin ọkùnrin ni, kò sí kékeré yín.
Nimi, I'm sorry.
Mo ti gbọ́.
Ó kárí, ó ti tó ọkọ mi, má bínú sí ṣùgbọ́n ẹ fara yín mọ́ra.
Nimi, má bínú sí mi. Sorry.
Mo ti gbọ́.
Ó yá, ó yá, yá, wọ kíchìn kó dáná oúnjẹ fọ́kọ ẹ̀.
Ẹ ṣé wọ́n mi.
Mummy, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. Ẹ ṣé gan.
Ìwọ náà má ṣerú ẹ̀ mọ́.
Àtọ̀. Kò sí nǹkan tí mi ò tí ì fi bẹ́ẹ̀ tán kò gbọ́ sí mi lẹ́nu. Dápẹ́ sórí tẹ́ bá mi sọ fún nípa ti àwọn dáàdì yẹn sìn ló jẹ́ ká rẹ̀ balẹ̀ díẹ̀.
Kò ṣerú ẹ̀ mọ́, má jò ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́, ó ti tó báyẹn.
Bẹ́ẹ̀ni, èmi náà ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ sùn. Bẹ́ẹ̀ni ma, thank you ma.
Ṣọlá ìpínlẹ̀.
Nimi,
Yes,
mo sọ̀rọ̀ pé orí oúnjẹ ni a ti fẹ́ sọ̀rọ̀.
Kí ni?
Ó ní nǹkan kan tí mo ti ń hide fún ẹ tí mi ò jẹ́ kó mọ̀.
Kí ni?
Ẹ pẹ̀lẹ́ arákùnrin. Ṣe rí bí ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ lọ pẹ̀lú àwọn àlàyé yín, ẹ̀mí Ọlọ́run jẹ́ kí àwọn nǹkan kan yé mi. Nítorí Bíbélì sọ wípé àwọn tí a bá ń ti pasẹ̀ ẹ̀mí mímọ́ darí, àwọn la ó máa pè ní ọmọ Ọlọ́run. Ṣe rí nǹkan tó ń mú ìjákulẹ̀ wá lọ́pọ̀lọpọ̀ ìgbà, òun ni wípé ẹ jẹ́ ẹnìkan tí ó jẹ́ pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe tí ò bá tíì sọ fún etí kejì tàbí etí kẹta kò lè ṣe é. Tẹ́lẹ̀ yìí dẹ̀ ń fa ìdíwọ́. Oníbélì sọ wípé a man that can bridle his tongue is considered a wise man. Pé ẹni náà tó lè kó ahọ́n ẹ̀ níjàánu òun ni ọlọ́gbọ́n. Màá rọ̀ yín pé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ máa ṣe láti ìsìn lọ, Ẹ má bá ẹ̀dá alààyè kankan sọ mọ́. Kò ní fi ṣe bí ẹni náà ti wù kó súnmọ́ yín tó. Ẹ má bá ẹnì kankan sọ mọ́. Ẹ jẹ́ kó máa jẹ́ bánú sọ àti pé ẹ̀ ń bá Olúwa sọ. Ǹjẹ́ ẹ ti gbọ́ mi?
Gbogbo nǹkan tí ẹ sọ fún mi ló ti yé mi. Ibi tí ẹ sọ di ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ni ara ń bá mi sọ̀rọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan lóríṣiríṣi. Ilé mi gangan ni ìṣòro ti wà. Pàápàá jùlọ lọ́dọ̀ ìyàwó mi.
Ẹ má ṣì mí gbọ́ arákùnrin. Mi ò sọ fún yín pé inú ilé yín ni wàhálà ti wà o. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ẹ jẹ́ ká kún fàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́, a gbé yín ga, yìn lógo fún àǹfààní tẹ́ ẹ fún wa láti wà níwájú yín.
Má worry dear, má jẹun lọ. Má worry.
Túnmiṣe, nǹkan tó ń hide fún mi, kí ló lè jẹ́?
Má jẹun lọ. I'm okay. Nimi, I am very sure a lot of things will be going through your mind while I fail to tell you I'll be traveling this morning. I am sorry. Ó máa ń wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Má bínú sí mi. Take care of your son for me. I will be back soon.
Mímí, torí ọ̀rọ̀ rẹ wáyé ni mo ṣe pé ẹ. Sórí bó ṣe ń wo táwọn wáyé láti ìgbà tí ọkọ ẹ ti travel out of the country, kò gbúrò ẹ̀ mọ́. Bó ṣe wà yẹn, òun nìkan ló ń dá tó ọmọ méjì and agbára ò gbé mọ́. Mo dẹ̀ wò pé a lè máa wò bẹ́ẹ̀ yẹn, a ní láti mọ̀ bá ṣe máa help ẹ̀. So ní ọwọ́ ara títèmi, mo ti decide àti fún ní ₦30,000. Anything tí wọn náà bá dẹ̀ ní kò wá dẹ̀ mọ́, at least pẹ̀lú yẹn a lè fi bẹ̀rẹ̀ òwò pépèpé, and with time a pick up, a dẹ̀ wà okay, a lè tọ́jú ara ẹ̀ àti àwọn ọmọ ẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, nǹkan tí Ṣèyí sọ mí dà lélẹ́yìí. Ah, èmi tí mò ń control millions of naira ni mo wá di ẹni tó ń tọrọ owó bẹ̀rẹ̀ business. Ẹ gbà mí.
Wo ọ̀rẹ́, má rò ìtọ́kọ ẹ ti ṣe fún ẹ o. Ṣórí, èmi náà wá ₦20,000 lọ́wọ́ mi pẹ̀lú èyí tí Bímpé fẹ́ fún ẹ. Wá tí ẹ lè fi bẹ̀rẹ̀ nǹkan kan. Èmi mọ̀ pé tẹ́mi bá ṣì wà, Ìrètí ṣì ń bẹ. At least wàá fi start nǹkan kan. Wàá jẹ́ boom padà with no time.
Ah! Ibikíbi tí Ṣèyí bá wà, kò ní rí bá ti ṣe, kò dẹ̀ ní rí ọ̀nà gbégbá. Ẹ bá mi ṣàmì.
Àmín.
Ọ̀ọ̀, ìwọ náà tún ń ṣàmì. Ọ̀ wo, ìwọ ń tí ẹkùn ṣe èpè lókù ẹ̀kan náà. Ó ní ìdá tí máa ṣépè rárá. Sórí owó ta fẹ́ fún ẹ̀yìn, bó ṣe máa sọ ọ́ dirú tó máa dìgbà mọ́ ẹ lọ́wọ́, òun ni kò wá after, so that wàá wà alright, wàá wà okay pẹ̀lú àwọn ọmọ ẹ. Tí ọkọ ẹ bá padà wá gan, level tó máa fi bá ẹ kò ní believe ẹ. Ìyẹn kọ̀ọ̀kan ni kò wá after. Ẹ ò ní ìdá tí ṣépè ṣùgbọ́n.
Ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ o.
Torí ọ̀ni, kí ló dé? Kí ló fẹ́ kú? Ọlọ́run mà ní já rọ́rọ̀ ẹ̀kún kẹ̀. Díẹ̀ nílẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ọkọ ẹ̀ ń kọ́?
Ó ti lọ.
Ó ti lọ. Kò burú. Ní sùúrù, má sunkún o. Sórí èjì tí ọkọ ẹ̀ wà nísìn, àsìkò tí ọmọkùnrin gbọ́dọ̀ tẹra mọ́ṣẹ́ ni. Pàápàá ọkùnrin tó bá fẹ́ responsible, tó fẹ́ make provision fún family ẹ̀, ó láti ṣiṣẹ́ kárakára. Ìwọ ni kó o pa ọkàn ẹ pọ̀ o. Ṣó ti yé ẹ? Ó yé mi. Mo mọ̀ wípé torí pé kò dágbére fún ẹ kó tó lọ, òun ló ń dùn ẹ́. Àmọ́ ó ṣeé ṣe kó jẹ́ wípé ńṣe lẹ̀rù ń bà á wípé tóun bá dágbére fún ẹ, ò ní jẹ́ kóun lọ.
Mọ́mí, ìkànnì tún mi ṣe ṣe fún mi o.
Mi fẹ́ kó o wò bẹ́ẹ̀, kó lè ṣe ká fún ẹ. Wò àdúrà, àdúrà, ó ní kó máa fi ràn lọ́wọ́ o. Wípé ibikíbi tó bá lọ lọ́hùn yẹn, èrè ibẹ̀ ó ní kó kó wálé wá báyìí. Ṣọ́rọ̀ mi ti yé ẹ. Má fi ìrònú ṣe ra ẹ léṣe o. Lágbára Ọlọ́run, bó ṣe lọ láyọ̀ náà ló máa padà wá bẹ́ẹ̀ nínú ilé láyọ̀ àtàlàáfíà. Ṣòrí bí mo ṣe wá ń wọ̀ ẹ́, kó nu ojú ẹ nù ní kíákíá, wọnú ilé lọ báyìí, kó lọ bomi sára, kó pààrọ̀ aṣọ ẹ, kó múra ṣọ́ọ̀bù ẹ. Ṣó ti yé? Èmi náà ń jáde lọ ni. Tó bá dẹ̀ ti ń dé ṣọ́ọ̀bù kó pè mí kí n mọ̀ pé ó ti débẹ̀. Ṣọ́rọ̀ mi ti yé ẹ, yẹ tètè máa lọ. Àní rógun ẹkún o. Ajé o, ọ̀tá.
Kò rí bó ṣe ròhùn. Ìyá ni mí. Ọkùnrin lòun. Òun ló mọ bí ṣe torí rẹ̀. Gbogbo bí ò rí bákan náà. Obìnrin mi ń bẹ tó jẹ́ pé sùúrù lèèyàn lè máa fi bá sọ̀rọ̀. Èmi sì ń bẹ agídí ariwo ariwo lọ́rọ̀ rẹ̀ gbà. Obìnrin mi sì ń bẹ irọ́ ni o. Ẹ máa fún ní dújẹ́ ni. Irọ́ ló fẹ́ràn. Wo bí Àdìmúlà ṣe ń to ilé sá, bálàfin bá lóun ó tu Ọ̀yọ́ bẹ́ẹ̀, nǹkan lè yíwọ́ fa. Bí kálukú ṣe lè ṣèjọba àárín ẹ̀dẹ́ rẹ̀, ó yẹ kálukú o. Mi ì ní fẹ́ kó bínú sí rárá rárá rárá.
Ẹ̀gbọ́n mi, ṣé gbogbo ohun tẹ́ sọ yẹn pátápátá ni mo gbọ́, àmọ́ mi ò gbà. Mi ò gbà. Ẹ wò, tún mi ṣe ti ṣẹ̀ mí. Ó ti ṣẹ̀ mí o. Ká tiẹ̀ wá gbọ́ wípé ó fẹ́ rìnrìn àjò, kò fẹ́ kí sọ fún ìyàwó ẹ̀. Èmi ń kọ́, ṣé bí ìyá wọn ni mo jẹ́? Ó dẹ̀ mọ̀ wípé kò sí ìwàkiwà tóun lè wù, ẹ̀yìn òun ni mo máa ń gbèsè. Kó dẹ̀ wá sọ fún mi pé àmọ́ mi, mo fẹ́ travel o, àmọ́ mi tí fẹ́ kí ìyàwó mi mọ̀. Ṣé mọ̀ pé nǹkan àtúnṣe gbọ́? Ẹ mọ̀ pé túmọ̀ tó ṣe yẹn ní pọ́nmọ́ èmi àtọmọ mi lájẹ̀, ṣáà fẹ́ kó ṣe rere láyé ni. Ẹ tó fi wá sọmọ mi sínú ìrònú, orí ẹkún ni mo bá nà ó. Má bá fà tó bá dé o, má bá fà, mo fẹ́ kẹ́ gbọ́ ni o.
Má bá fà á, má bá fà á. Òun ló mọ ohun tó gbà lérò kó tó ṣe lé kó mú àti ọmọ rẹ lájẹ rárá. Gbọ́n tí n bá sọ fún ọ, nígbà bá wa lọ tọ́lọ́ bá sọ tó bá sọ dé, á wà bí lè pé kí ló dé tó fi sí báyìí. Ó náà rí wí, yóò rí sọ. A máa ṣe sùúrù ó, dákun.
Gbogbo ọ̀rọ̀ tútù tí mo kàn ń sọ fún ọmọ yẹn, mo kàn ń sọ ni o, kì í ṣe tèmi náà lè gba, obìnrin ni mí, àmọ́ mi ò fẹ́ kílé ọmọ mi dàrú. Ó ní gbogbo ọ̀rọ̀ tútù tí mo sọ fún yẹn.
Ilé ò ní dàrú.
Tún mi ṣe á máa gbádùn mi tó bá dé o, á gbádùn mi o, ó fẹ́ sọmọ sínú ìrònú fún mi.
Ọ̀rọ̀ tútù náà lọ́mọ bá sọ. Omi tútù náà ní tẹnu ẹja bọ̀. Ọ̀rọ̀ tútù ni ọmọ bá sọ. Sọgbọ́, àní rí sùn.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, mo understand. Yeah, I'll see you. All right.
Báwo ni ọmọ mi kọ́ wọn tó wá wà ní wọ́ọ̀dù? Ó ti wà ní wọ́ọ̀dù bẹ́ẹ̀. Ẹ wá mọ́mì, ẹ ṣe sùúrù. Ó ní àdáǹsì lọ́wọ́. Dókítà wà lọ́dọ̀ ẹ jẹ́ ìyọjú sí i. Rárá, wọ́n máa tó ṣe tán. Ẹ wá jókòó sí i. Ìjókòó sí i.
Ah, Olúwa máa ṣeun ẹ́, ọ̀rẹ́ mi. Gbogbo ara ti wá padà sípò báyìí, ojú ẹ̀ ti ń dán. Thank God, Olúwa ṣeun.
Ah, bíbí rè.
Oníkẹ́.
Bíbí rè.
Níkẹ́. Níkẹ́. I'm so happy to see you again.
Same here, báwo ni?
Adúpẹ́.
Bí mi náà ṣe rí nìyẹn. Oníkẹ́. Ṣé pé ẹni tó kú àtẹni tó sọnù ọjọ́ kan ló máa ń pàdé ra wọn? Oníkẹ́, jọ̀ọ́ má bínú sí mi nítorí ìgbà yẹn bèbè kú ni mo ti ń jẹ ẹ̀yìn àti pé wàhálà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yẹn wọn ò jẹ́ ká sinmi.
Wò ó, ta tiẹ̀ lèmi tí máa ní mo fẹ́ bínú sí ẹ. Àbí ṣé èèyàn á rí okoloko kún kó tún lòun fẹ́ gbin ẹ̀pà sí i? Irú iṣẹ́ táwa náà ń ṣe nígbà yẹn lọ́hùn, kò sẹ́ni tó máa rí wa bẹ́ẹ̀ tó máa lóun fẹ́ fẹ́ wá sílé. Bọ́ ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run sí torí mo ti di àtúnbí.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Wọ́n tiẹ̀ ti máa ń ròyìn hospital yìí fún mi, wọ́n ní à iṣẹ́ wọn dáa o, wọ́n ní equipment tó wà òkè nǹkan kan. Ṣùgbọ́n mi ò ever rò ó rí pé èèyàn ti tèmi, my own blood, ló lè máa ṣiṣẹ́ ń bíbà. Ah, I'm so happy to see you again.
Ká máa dúpẹ́ fọlọ́run.
Ah, adúpẹ́, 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 adúpẹ́.
Omi làwọn èèyàn ká ṣá máa ṣe dáadáa ni.
Ah, ká máa ṣe dáadáa ni.
Ká máa ṣe dáadáa ni. Ẹ bíbí rẹ wá gbọ́, ẹ o ní láti fi sílẹ̀ ǹsìn kó sinmi dáadáa torí ó ní ìdíkò rest. Ó gbọ́.
Ó tiẹ̀ máa sinmi bó ṣe wà yìí, torí bó ṣe wà yìí, mo gbọ́dọ̀ tẹ̀lé ẹ dé ọ́fíìsì ẹ̀.
Ẹ ó ti yá.
Mo ń bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ó ti yá.
Ẹ́ irọ́ ni o.
Mo dé káńtà ní ìsìn pé kí n san owó. Wọ́n ní èèyàn kan ti clear bill mi.
Dókítà tó ní bíbá iná ló san.
Dókítà tó níbí tó ń tọ́jú ẹ̀ bí báwo?
Bẹ́ẹ̀ ni mà.
Dókítà, ẹ kúṣẹ́, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kò ẹ ṣeun, ẹ ṣe mo dúpẹ́.
Ẹ ra mà. Yes ma. Ẹ kú tọ́jú ma. Yes ma. Ní mi báwo ni?
Wà òkè.
Ṣó ti wà ọ̀rá ìdára báyìí?
Fine.
A dúpẹ́ fọlọ́run.
A ní ká máa múra ilé náà ni.
Yes ma. Ìyẹn náà dá ilé ti tó lọ náà nìyẹn.
Tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Mọ́mi, ẹ má bínú o, ṣé ti dáadáa ló sọ o?
Irọ́, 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 irọ́. Èmi ní kí n sanwó ń bẹ̀ yẹn ni. Lọ́ bá ní kí n má wọrí o pé wọ́n ti sanwó. Mo ń bí léèrè ló wá ń ṣàlàyé fún mi pé ẹ̀yin lẹ clear bill o.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ẹ á ti san.
Mo máa ṣe ọkọ mi, mo ṣe, mo dúpẹ́ o.
Yes ma.
Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún ẹ. Ọlọ́run á máa gbà fún ẹ. Mo ṣe òkú tọ́jú mi, mo dúpẹ́ o.
Tó bá ti délé kó fún ara ń sinmi dáadáa o. Ó gbọ́.
All right then.
Ẹ kú tọ́jú ma.
Ẹ ṣeun.
Yes ma.
Níbí. Ẹ ẹ ẹ.
Uncle, ìdí ẹjẹ́ mọ̀ pé kò sóhun tó burú tó kíyàn máa fojú kéré ọ̀la ẹ̀dá. Ṣé mọ̀ pé oníkẹ̀tẹ́ ń wo yìí, ẹ̀wọ̀n ẹgbẹ́ òkùnkùn tó wà, òun ló yẹ kí n sá fún un. Kó má bàa fi tiẹ̀ kó bọ́jọ́ ọ̀la ti tèmi. Àmọ́ nítorí ti tèmi pàápàá lọ́ ṣe kó bọ́ọ̀bọ́ lọ. Sùúrù àná tí mi ò ní, òun ló yọ́lẹ̀ fún mi léni o.
Nẹ́mi, mo fẹ́ kó yí ọ pé ròǹtẹ̀yàn o, àmọ́ ṣíṣe ń tọ́lọ́wọ̀n ọba. So ṣe bí kálukú ó ṣe gbégbèsè ayé rẹ̀ láyé, ó ti wà nínú òdì wọn kádàrá, kádàrá ò sì ní yẹ̀ láéláé. Mo fẹ́ kó gbà pé bó ṣe lo tiẹ̀ ló ti ń lo yìí, kò sẹ́ni kankan tó lè yí padà.
Mi ò sì rẹ́ nìkan kan tó lè fi lé. Bẹ́ẹ̀ ni mọ́ wàá torí wípé gbogbo ẹ ti rí, ọ wàá fi òun síra rẹ léṣe, ó jẹ́ kí òun kó bá gbogbo àgọ́ ara rẹ. No! Don't do that! Má ṣe bẹ́ẹ̀, má ṣe rẹ léṣe, wọ́n ronú àròjù. Dákun, mọ́ fọlọ́ bí ọ ni ọ̀rọ̀ rẹ ò ní dàrú. Àdùn báyìí ni máa gbẹ̀yìn ewúro tó ti yọ. Fàkànbalẹ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ̀ẹ́n, aráàlú èbó ńkọ́?
Túnmiṣe. Àtìgbà yìí Túnmiṣe ti lọ, kò pè mí, kò bójú wẹ̀yìn. Èmi kò ti gbà kádàrá lọ́wọ́ Ọlọ́run.
Kí ni mo ń sàwọn aráàlú èbó báyìí náà? Wọ́n sì fèyẹ lẹ́sìn Nàìjíríà, wọ́n sì lọ, wọ́n sì ní pẹ́ mọ́. Sáà pé wọ́n ń dì wọ́n ní àbáṣàṣì. Ibi mi àbá tiẹ̀ lọ tó fi irú rẹ̀ lẹ́, ó yẹ kó máa pè ọ́ lẹ́kọ̀ọ̀kan. Ọ̀dà, kí ló wá fẹ́ ṣe báyìí? Torí ilé omi tó wò kì í pẹ́ sùn.
Ẹ ṣe ń wò mí ọkùn. Ewé ojú omi òun ni mí lọ́wọ́lọ́wọ́ yìí. Ibi tó bá ń omi òun ni kó gbé mi lọ. Ibi tó ń afẹ́fẹ́ òun ló ń darí ẹ̀ sí. Àdúrà mi ni pé k'Ọlọ́run gbé aláwo rẹ̀ kó gbé pàdé mi.
Ọlọ́run sì gbẹ̀láwó rẹ̀ pàdé rẹ̀. Ewé ojú omi ni ó tó tọ́, ibi rẹ̀ ni ó sì gbé ọ dé. Kódà ibi rẹ̀ báyìí ni ó sọ̀ka. Ẹ Nẹ́mi, dókítà ńkọ́ tẹ̀jọ́ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Oníkẹ́. Ọ̀rẹ́ lásán lásán lèmi àti ẹ̀. Kò bá mi sọ nǹkan kan.
Kọ́bọ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni ṣe dókítà báyìí náà? Ṣé kò rí ọ dáadáa ni? Ìwọ òdìdé kórè ọkọ òní lọ kórè bọ̀ wájú ẹ̀ ni. Kí ni wọ́n ṣe dókítà báyìí? Ẹ yóò sì bọ́ sọ̀rọ̀. Fọkànbalẹ̀, yóò bọ́ sọ̀rọ̀. You will talk. Fọkànbalẹ̀.
Ními, tá a lè mi tí mo máa bínú sí ẹ? Ó ti tán pátápátá, ó ti tán nú mi. Lóòótọ́ ẹlẹ́ran ara ni mí, tí mo bá ṣe ń rò ló ṣe máa ń dùn mí tó.
Má bínú.
Ṣó ti yẹ? Ìwọ náà wò náà, tí ò bá jẹ́ nítorí títẹ̀, kò possible káwọn ọlọ́pàá mú mi.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú.
Àmọ́ kí ni mo fẹ́ bọ́ lọ́n fà? Èmi kàn rí i pé bí Ọlọ́run ṣe kọ́ ló ṣe wáyé yẹn, àmọ́ ó dùn mí gan.
Mọ́mì ńkọ́?
Ah! Lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ sí mi náà ni ìyá tó bí mi lọ́mọ fi jáde láyé.
Ah!
Ní ọjọ́ tí àwọn ọlọ́pàá mú mi, lọ́ bá ní káwọn gbé mi lọ sílé. Bóyá mo lè ní ẹrù òfin tàbí kí n níbọn lé. Wọ́n fẹ́ lọ yẹ ilé wa wò. Kété tí wọ́n gbé mi délé, ìyá tó bí mi lọ́mọ bẹ̀rẹ̀ sí ní sáré pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn. Bí tí ìyá mi ti ń ṣe dìgbàdìgbà, bí ìfẹsẹ̀ kan tó ṣubú lulẹ̀ ni. Inú ibi tí wọ́n gbé mi lọ lọ́hùn ni mo wà tó ti ránṣẹ́ sí mi pé ìyá tó bí mi lọ́mọ ṣaláìsí. Ó dùn mí gan torí mo mọ̀ pé mi fúnra mi ni mo fọ́ ara mi fákú sí ìyá tó bí mi lọ́rùn. Èmi ni mo pa ìyá mi.
Níkẹ́, ṣá má bínú sí mi.
No, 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 no.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó ti tán, ó ti tán nìyẹn.
Ọlọ́run fi bẹ̀.
Ó ti tán nìyẹn. Ẹ ní mi, ọkọ ẹ̀ ń kọ́ ṣó ń gbúrò ẹ̀?
Ó máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Okay.
Ìyàwó ẹ̀ ńkọ́?
Oníkẹ́, báwo ni?
Kò bá a ṣó bínú pé mo dẹ́ dúró pẹ́ díẹ̀.
Oníkẹ́, jọ kí ni ní mi ń ṣe pẹ̀lú ẹ̀mí báyìí?
Kíkẹ́, nítorí ọ̀rọ̀ Nímí náà ni mo ṣe ń pè ẹ́. Èmi àti Nímí a ti parí ìjà wa. Ó dẹ̀ mọ̀ pọ́rẹ́ mi nìwọ, kò sí nǹkan tí màá máa ṣe tí mi ò ní jẹ́ kó gbọ́. Nítorí ẹ̀ ni mo ṣe pè pé kí n lè tètè ṣàlàyé ara mi fún ẹ o, kó tó di pé wàá máa lọ gbọ́ nǹkan mi níta.
Ń gbọ́ ni mí.
You are a real bastard. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ọmọ àlè ni ẹ́ ni. Ah ah, ẹ̀yin lóbìnrin tó máa fi ń bú àwọn obìnrin. Ìwọ idiot onínàbì yìí. Ṣé o ti gbàgbé ọjọ́ kìíní àná ni? Nígbà tí oníkẹyì tó ní problem táwọn ọlọ́pàá wá gbé. Ṣé o ti yẹ pé o fi sílẹ̀ ṣe ló bá ọkùnrin mi lọ? Ó wá rí ń sìn pé ẹ̀hẹ́n, ó ti wà òkè. Ó rí pé ó ti better fún láìfẹ́. Ó wá padà wá. Ó padà wá bí ó fẹ́ wá jẹ nínú ọlá, irọ́ ló pa. Ìwọ idiot burúkú, bó ṣe rí rádaràda.
Kíkẹ́ ló mọ wo, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Sórí tí o bá bínú jù báyìí lọ, mo mọ̀ pé ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Ṣó ti yẹ? Bọ́ ṣó mọ̀ pé gbogbo ẹ̀yin obìnrin pátápátá, ó mọ̀ pé okòwò lẹ́jẹ́ fáwọn ọkùnrin. Kò dẹ̀ sẹ́ni tó máa fẹ́ invest lé nǹkan kan lórí tó máa gbàdúrà kí nǹkan yẹn bàjẹ́.
Oníkẹ́, spare me. Tí n bá mọ̀ pé torí idiot òpònú ayírádà yìí ló ṣe pè mí ní mí ní wà. Bó ṣe rí. Olóṣì, onírarùn, àwọn tó pé ibi tán ti ń jẹ báyìí òun nìkan náà mọ̀. Tó bá ti ṣe díẹ̀ fẹ́ ni ẹ̀ báyìí, tẹ́ni ẹ̀ ní problem máa sá ni. Idiot, wo sórí wọn tiẹ̀. Next time tó bá ní ọ̀rọ̀ gidi tó fẹ́ bá mi sọ yàtọ̀ sọ́rọ̀ òpònú yìí, ó ní kó pè mí, ṣó ti gbọ́? Excuse me.
Kíkẹ́, Kíkẹ́, Kíkẹ́ lọmọ. Don't worry, don't worry. I yanjú everything.
For how long are you going to dwell in the past? Eh? Ìta gbangba là ń ta gbangba. Tí ẹṣin bá kú, ìta gbangba yìí náà la máa sin sí nítorí Ọlọ́run. Eh? Ìgbà wo ló fẹ́ ní ìpinnu tuntun? You have to move on. Ó lè wà báyìí now.
Ó ṣeun jàre. Ó dàbí wọn náà ṣe fẹnu sí yẹn sìn. Torí mi náà ti ń bá sọ. Mo jẹ́ kó yé wípé bẹ́ẹ̀ ṣe bá dá ni èèyàn máa ń tún gùn ni. Tọkọ bá kọ̀yàn, ọkọ náà lèèyàn máa fẹ́. Àbí? Lóòótọ́ lóòótọ́ mo mọ̀ pé ó yẹ kó take time ẹ̀ kó má di wípé o tún ṣe same mistake. But all the same, nítorí pa àní kú, ká má sùn náà. Ó láti move on, bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe sọ.
Àbí ṣe bó ní kẹ̀ṣà àti padà wá? Èmi ò waste time rárá kí n bọ́ sí Ìdúmọ̀tà kí n má ṣọ ní káde pọ̀ gánlá, àǹkárá ló lè ṣe.
Oníkẹ́. Oníkẹ́ ti marry. Mummy, ẹ wo, once bitten, twice shy.
Oníkẹ́ ti marry. Ó fi hàn báyìí fẹ́ra yín.
Bẹ́ẹ̀ni.
John! John! Rọra o. Sorry, ṣé ọ̀rẹ́ John ni ẹ ni àbí báwo? John gatekeeper mi.
Apartment wa lélẹ̀, ibi tí èmi gbé lélẹ̀.
Inú ilé wo ló gbé? This is my house. Ibi tí mo filẹ̀ kí n tó lọ sábroad. Ìyàwó mi àtọmọ mi dẹ̀ wà nínú ilé nígbà tí mò ń lọ. Wá tó máa fi jẹ́ pé bí ló ń gbé, mi ò mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí àbúrò ìyàwó mi, mi ò mọ̀ ẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀. So ta ni ẹ́?
Ah, for the past 6 months lẹ́gbọ́n tèmi ti ra ilé, tá ti ń gbé inú ilé, even kò sí kankan nínú ilé, ara bẹ́ẹ̀ ni kò sí kankan nínú ẹ̀. Ẹ̀gbọ́n mi ló furnish ṣe everything sínú ẹ̀.
Ṣé o mọ ohun tó ń sọ ṣá? Àbí kí ló ń wí iná? Olúwa ló ní mí ló wà nínú ilé tó jẹ́ ìyàwó mi, ọmọ ẹ̀ dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ń bí.
Bí a kẹ́ ẹ lọ, uncle, kẹ́ ẹ lọ kẹ́ ẹ tún lọ wo àwọn other apartment, mi mọ̀ pé kò ń ṣe létẹ̀ ń sọ lélẹ̀, ṣẹ gbọ́? And also, ó dà ń pé òòrùn mú ibi tẹ́ tí ń bọ̀, ó dà ń pé òòrùn ti pa yín gan. Tẹ́ bá ró ní pure water tútù, kẹ́ ẹ rà kẹ́ ẹ mu.
Kí ló ń try láti sọ? Ṣé òun insult mi ni? Mo sọ fún ẹ pé mi ni mo nílé, òun sọ pé kí n ra pure water mu. Mo rò kórìí ẹ ti dàrú ṣá. Are you sick? Are you with your senses? Sórí ẹ pé ṣá.
Ẹ lọ wo other place yín.
Mo rò pé nǹkan mo. Guy, open this gate. Hello. Ah. Oh my God.
Ìwọlé lọ já.
Ẹ má bínú o. Mímí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí? Kí ló mú mi wá ṣe níbí báyìí? Mi ò understand. Torí ìjókòó mi yóò yé mi.
Oníkẹ́, jọ̀ọ́ má bínú, ṣorí kí n lè clarify ara mi níbí báyìí. Pàápàá ìṣojú pásítọ̀ ni mo ṣe pè wá síbí báyìí.
Brother Túnmiṣe, kí ló dé tẹ́yin náà dágbére fún ìyàwó yín kó tó di pé travel?
Kì í ṣẹjọ́. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí fún ara ẹ̀ ló fà á. Advice tẹ̀lé fún mi náà mo tẹ̀lé. Torí kò fẹ́ oríire àti lọ síwájú kankan fún mi. Ó pẹ́ kí n tó mọ̀. Àmọ́ àsìkò tí mo mọ̀ yìí náà, mò ń rí lórí ìjókòó, inú mi náà dùn sí. Bẹ́ẹ̀ ni pé kí n ní nǹkan tó ní lára kémi náà lè fi ṣe nǹkan tó ṣe fún mi ni. Ní mi tẹ̀ ń wò yìí, ó bà ayé mi jẹ́ tán. Àìmọye ọ̀rọ̀ òdì tó sọ sínú ayé mi tó dẹ̀ rí bẹ́ẹ̀, tó dẹ̀ ṣe bẹ́ẹ̀, tó dẹ̀ bà mí débi tí mo jókòó sí. Mo ti wà ní bedroom lọ́jọ́ kan tí ni mí tó sáré pè mí tó ní kí wá wo nǹkan lórí fóònù. Mo wà ní bedroom ń wẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ní ṣe bó lòún wà ń bí. Ó dá ní sùúrù, jẹ́ kí n wẹ̀ tán. Tó o bá wá yọ̀ ṣubú ńkọ́? Pásítọ̀ kò sọ délẹ̀ tí mo fi yọ̀ ṣubú. Ó ti sọ fún mi rí wípé mo fẹ́ lọ gba loan, mo fẹ́ lọ gba loan kí n lè fi ṣe nǹkan tí mo fẹ́ fi ṣe. Ó sọ fún mi pé wọn ò ní fún mi, wọn ò dẹ̀ fún mi. Kíyàwó mi máa rán mi iṣẹ́ láàárọ̀ kùtùkùtù. Bó ṣe ń lọ síbi iṣẹ́ yẹn, bá mi ya ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, bá mi gbé nǹkan síbẹ̀. Ah, mi ò lè lọ, ó ṣàárọ̀. Tó lè bá gba mọ́tò lọ́wọ́ ẹ̀ ńkọ́? Pásítọ̀, ó lè gba mọ́tò lọ́wọ́ mi. Bó ṣe bá yé mi jẹ́ débi tí mo dé ni. Ẹ̀yin fúnra yín lè dé advice mi pé ara àwọn nǹkan tí mo fi ń ṣera mi ni pé mo ti máa ń sọ̀rọ̀ mi síta jù. Kí má máa fi ọ̀rọ̀ mi lu àwọn èèyàn. Púpọ̀ nínú ẹ̀ ó ń bàjẹ́. Mo dẹ̀ mọ kókò síbi méjì tó ti wá ọ̀dọ̀ ìyàwó mi ni. Àárọ̀ ọjọ́ yẹn tí mò ń lọ, mo ro ti Ọlọ́run, mo ro ti àwọn èèyàn ní pé kí ni wọ́n fẹ́ sọ. Ó ní mo fi sọ fún pé mò ń travel out. Nínú plane tí màá fi dé ìlú tí mò ń lọ, ẹ̀rù ń bà mí ni. Kí n má lọ fi tèmi kó bá àwọn èèyàn nígbà tó bá ti fi ẹnu burúkú sọ pé plane máa já. Kí la wá sọ? Ìfẹ́ wo ló wà bẹ́ẹ̀? Mo lọ mo bọ̀ náà, mi ò rí lé wọ̀. Mo déwájú ilé mi, wọn náà ti ta lé, òun ta ilé. Báwo ló ṣe ta ilé?
Pásítọ̀, ẹ má dá Túnmiṣe lóhùn. Ṣé rí nǹkan tó wà nínú ẹ̀ ló ṣe o? Ṣé Túnmiṣe máa sọ fún mi màá ní kó má travel ni? Pásítọ̀, ìtara obìnrin ló ṣe mí wé tí mo sọ, mi ò mí nẹ o. Mi ò mí nẹ rárá o. Ẹ wo, anyways, èmi ti move on pẹ̀lú life mi.
Sister, nǹkan tẹ́ ń sọ ni wípé ẹ ti ní ẹlòmíì.
Rárá o, rárá o. Ah, pásítọ̀, ẹ bẹ́ ṣe ròyìn ẹ kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ wo, Nìmí, ọ̀rẹ́ mi lásán ló jẹ́. Èmi ò fẹ́ o. Èmi ti níyàwó ti tèmi. Ṣé rí ẹ àwọn ìrànlọ́wọ́ t'Ọlọ́run ti kọ́ pé màá ṣe fún. Òun ni mo ti ṣe fún nígbà tí wọ́n gbé wá sí hospital nígbà tá rẹ̀ ò yá. Àmọ́ rẹ̀ ti dúpẹ́ f'Ọlọ́run pé ẹ nǹkan tó kọ̀ dà wá pọ̀ òun nìyẹn. Ọ̀rọ̀ fífẹ́ kò sí nǹkan tó jọ láàárín mi àti ẹ̀.
Báwo wá ní ti ilé tí ọkọ yín nígbà táwọn dé, àwọn ò bá ilé mọ́?
Pásítọ̀, mi ò ta lé o. Ṣé rí, èmi nìkan ò lè dá máa sùn lé yẹn. In fact, mo fi rent ni.
Brother Túnmiṣe, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Ẹ́ ṣe rí bí ọ̀pọ̀lọpọ̀ ẹbí yìí ọwọ́ yín ló wà. Kò dẹ̀ sí bí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀. Nígbà tí ẹ wá sọ́dọ̀ mi, àlàyé tẹ́ ẹ ṣe fún mi kọ́ ni nǹkan tẹ́ ẹ ń sọ yìí. Ká nípa ẹ ti sọ fún mi lọ́jọ́ náà lọ́hùn. A ti wọlé àdúrà, a ti fẹ̀mí sọ́nà, a ti fàdúrà jagun fún wọn. Bí wọ́n ṣe ń lo ẹnu yìí, wọ́n ti máa lò fún ìgbélékè àti ìṣerere tiyín. And sister èyí náà, ṣe rí tí a bá lè kó ahọ́n wa níjàánu, tá a bá fi ń sọ̀rọ̀ òdì, kò ń ṣe nǹkan tó dáa. Agbára ikú àti ìyè ó wà lábẹ́ ahọ́n wa. Irú gbogbo ìgbà tẹ́yin fi ń lo ahọ́n yín lọ́nà òdì tó fi di pé wọ́n ń gba mọ́tò, ó lè ń ṣe gbá gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, ká ní pé ẹ ti fi ń sọ ọ̀rọ̀ rere lẹ́nu yín ni.
Bóyá ìgbésí ayé ẹ̀yin àtọkọ yín ò bá ti dáa jù báyìí lọ. Ẹ̀yin fúnra yín ò mọ̀ bóyá Ọlọ́run fẹ́ lò yín ni ló ṣe fún yín nírú agbára báyìí. Kì í ṣe nǹkan tó dáa rárá rárá fún onígbàgbọ́ láti máa fi ẹnu ẹ̀ sọ ọ̀rọ̀ òdì. Màá wá rọ ẹ̀yin méjèèjì gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Ẹ má bínú, ẹ fọwọ́ wọ́nú. Àwọn ni wọn ò mọ̀ wípé ìdókòwò òun ni obìnrin. Téèyàn bá ti fẹ́yàwó, ṣe ló dàbí ìgbà téèyàn pàtẹ okòwò. Kéèyàn tó rérè jẹ́ ńbẹ̀, ó ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Bẹ́ẹ̀ni,
Ó ní láti ṣe pẹ̀lú òtítọ́ inú.
bẹ́ẹ̀ni.
Kó dẹ̀ mọ irú ìyàwó tó fẹ́. Láìsí èyí, kò sí béèyàn ṣe fẹ́ ṣe àṣeyọrí nínú ìgbéyàwó ẹ̀. Bra Túnmiṣe, ẹ fa ìyàwó yín mọ́ra. Ẹ fojú fo àwọn àṣìṣe wọn. Èyí náà kẹ́ ẹ dẹ̀ kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó ti ṣẹlẹ̀ kọjá. Ǹjẹ́ ẹ gbọ́ mi? Ẹ súnmọ́ ọkọ yín kẹ́ ẹ bẹ̀ wọ́n pé kán má bínú. Ẹ jẹ́ ká gbàdúrà.